Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà ní gbogbo lé. Ẹ bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation nìkan ló lè ṣe é. Bẹ́ẹ̀ ni o. Ẹ lọ́wọ́ yìí, àwọn ọmọ Yorùbá tí wọ́n ti bẹ̀rẹ̀ rally. Àdúrà wa ni wípé Ọlọ́run Elédùmarè á túbọ̀ máa fún àwọn èèyàn wa ní ìgboyà láti jáde tán. Ẹ ó ní ìròyìn kan, in fact, ọ̀rọ̀ yẹn ń jà ràìnràìn báyìí. Látàrí bí àwọn ọmọ Yorùbá kankan, wọ́n ní pé àwọn ọmọ Yorùbá yìí, wọ́n ní ẹ̀rù ń bà wọ́n láti jáde. Kò ń ṣe pé wọ́n ò nífẹ̀ẹ́ sí o. Kò ń ṣe pé àwọn ọmọ Yorùbá tá à ń dárú tá à ń sọ̀rọ̀ wọn yìí, kò ń ṣe pé wọ́n ò nífẹ̀ẹ́ sí rally tó ń lọ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ẹ̀rù ń bà àwọn. Kábíyèsí Elédùmarè. Ṣẹ́rí, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, nítorí wípé àwọn ọmọ Yorùbá, in fact gbogbo ọmọ Yorùbá tó fi jẹ́ wípé tọkàntọkàn lẹ fi ń ṣe iṣẹ́ yìí, kò ń ṣe wípé most especially àwọn tí wọ́n jáde tán ni mò ń sọ o, tó yẹ pé wọ́n fi gbogbo tọkàntọkàn wọn tán fi jáde, kò sí nǹkan kan tọ́ta lè ṣe fún anybody. Kí là ń try àti sọ òun ni wípé movement yìí sẹ̀, Ọlọ́run Elédùmarè ó lọ́wọ́ sí i. Ẹni ọ̀tàkọ́tà tó bá lóun fẹ́ gbérí, ẹ rí pé àṣírí wọn gan tẹ̀ tí ń tú. Bẹ́ẹ̀ ni, ẹ rò bí ó easy kí Ọlọ́run kàn reveal àṣírí yẹn, kó kàn reveal àṣírí wọn bẹ́ẹ̀ yẹn? Àwọn gan wọn believe ẹ̀, nítorí pé àwọn gan wọn expect pé a kàn máa jáde ní iwájú ilé wa, tá a máa dẹ̀ máa ṣe fídíò, a máa sọ nípa Yorùbá Nation la fẹ́. Wọn expect pé bá a ṣe fẹ́ ṣe é nìyẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fún Professor Banji Akintoye àti Chief Sunday Igboho ní ìmísí yẹn. Bẹ́ẹ̀ ni tán fi ní pé no, àwọn ọ̀tá wọ́n ń dúró dè wá, a gbọ́dọ̀ ẹ ká gé wọn lége, ká dribble wọn, ká jẹ́ kán mọ̀ wípé wọn ò tó bẹ́ẹ̀. Ọlá Ọlọ́run náà ni, Ọlọ́run náà ló fún wọn ní òye yẹn wípé no, ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá kí wọ́n jáde ní iwájú ta wọn. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn, ẹ jáde, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Elédùmarè òun ni ààbò gbogbo yín, òun ni ààbò wa. Yorùbá Nation tá à ń sọ̀rọ̀ ẹ̀, ó tiẹ̀ ti bọ́ síná. Àwọn ọ̀tá wọ́n kàn lè ṣe, ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè jù wọ́n lọ. Láìpẹ́ yìí bí mo yẹn ń check àwọn comment section, mo rí pé madam kan wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní rọ òjò àdúrà fún gbogbo ọmọ Yorùbá. Eléyìí ní agbára. Madam yẹn, Fọlákẹ́ ní orúkọ wọn ń jẹ́. Wọ́n jáde tán, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Òun náà lẹ́ ń wò ní ojú screen yìí. Wọ́n ní, "Hello, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù, ìbínú Olódùmarè ni wọ́n wá àti ẹni tó rán wọn. Idà Olódùmarè máa pa gbogbo wọn run. Gbogbo ọ̀rọ̀ tí wọ́n fi ọ̀nà irọ́ kó jọ." Ok, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n fi ọ̀nà irọ́ kó jọ, ó máa ṣòfò dànù ni. Kì í ṣe Fúlàní nìkan, àwọn Yorùbá náà wà láàrin wọn. Ẹ̀hẹ́n, ó ti wá yé yín báyìí. Woman yìí jáde tán ni o. Wọ́n release comment about 2 hours ago. Àwọn ọmọ Yorùbá, in fact, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé tí rí movement yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n follow up. Wọ́n dẹ̀ ní àṣẹ tiwọn ní ẹnu. Wọ́n nígbàgbọ́ wípé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ yìí, orí wọn ni wọ́n fi máa kó. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Orí wọn ni wọ́n fi máa kó. Bẹ́ẹ̀ ni Madam Fọlákẹ́, wọ́n sọ eléyìí ná àṣẹ́gun lágbára Elédùmarè. Bẹ́ẹ̀ ni pé wọ́n tún jẹ́ ká mọ̀ pé kò ń ṣe àwọn Fúlàní nìkan ni, pé àwọn ọmọ Yorùbá wà lára wọn. Tó tọ́ tiẹ̀ nìyẹn ná. Àtẹ̀tí gbọ́ gbogbo bí ẹ mọ̀ pé àwọn kò sí ni, kò sí bí àwọn olóríire máa ṣe wà. Àwọn kan máa jáde, wọ́n máa pera wọn ní ọ̀daràn, àwọn ọlọ̀tẹ̀, àwọn tó yẹ pé àwọn agbẹ̀yìn gbẹbọjẹ́, oríṣiríṣi orúkọ ni àwọn ọmọ Yorùbá máa ń perú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá. Àfi kí Elédùmarè ṣọ́ wa lọ́wọ́ wọn ni. Gbogbo wọn máa jáde náà, wọ́n yìí máa jáde, wọ́n máa jáde, wọ́n máa ṣe bó ṣe wù wọ́n nítorí pé owó kékeré tí wọ́n fẹ́ fún wọn. Ṣùgbọ́n at the end of the day ńkọ́, òfò náà ni gbogbo wọn máa ṣe, nítorí wípé movement yìí, Ọlọ́run Elédùmarè wọ́n ti fọwọ́ sí. Ọlọ́run Elédùmarè ti fọwọ́ sí movement yìí. Ṣé bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ ìlú, ṣé bí àwọn Fúlàní tí wọ́n ṣe fẹ́ ní àwọn fẹ́ máa claim gbogbo ìlú, ṣó da bó ṣe ń lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé àwọn náà like ẹ̀ bẹ́ẹ̀ yẹn? But ìmọ̀tara ẹni nìkan, títí wọn nìkan làwọn ń jà fún, nítorí pé wọ́n ti gbowó fún àwọn, wọ́n dẹ̀ ready àti make sure pé àwọn mú ogbó ọmọ Yorùbá balẹ̀. Ṣùgbọ́n kò lè work láyé láyé, kò lè work fún wọn. Bẹ́ẹ̀ ni Madam Fọlákẹ́, ẹ ṣe fún àdúrà ńlá yẹn. Wọ́n tún jẹ́ ká mọ̀ wípé, in fact, Madam Fọlákẹ́ náà ló tún sọ eléyìí. Wọ́n ní ẹ̀lò àwa tá à ń ṣe rally, Olódùmarè á wà lẹ́yìn gbogbo wa o. Pé Elédùmarè á wà lẹ́yìn gbogbo yín, ààbò àti agbára Olódùmarè á fi iná yí yín ká. Iná tí ọ̀tá ń dá fún yín, iná náà ló máa pa wọ́n run. Ṣe ń gbọ́ṣẹ́? Wọ́n ní gbogbo iná tí àwọn ọ̀tá ń dá fún yín o, pé iná náà ló máa pa àwọn ọ̀tá run. Bẹ́ẹ̀ ni Madam Fọlákẹ́, àwọn ló tún sọ eléyìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má fòyà, ẹ má fòyà, ẹ má bẹ̀rù lórí rally yìí. A ti gbà orílẹ̀-èdè Yorùbá, ó ti di mímúṣẹ ná. Bí ọ̀tá fẹ́ o, bí wọ́n kọ̀ o, Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ, nítorí pé àwọn ọmọ Yorùbá, láti ìgbà tá a ti ń ṣe rally wa, kò sí ìgbà tá a gbébọn dání, kò sí ìgbà tá a gbàdá dání, kò sí ìgbà tá a ní pé òkè o, a máa gbé kù mọ́ o, a máa lu àwọn kan pa o. A ṣe yẹn, a ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni free and fair ni gbogbo ẹ̀ jẹ́. Kò sí nǹkan tó jẹ́ pé àwa ń ṣe bóyá ló ní by force o, pé a gbọ́dọ̀ bà nǹkan jẹ́ o, a gbọ́dọ̀ ṣe gbá o, a gbọ́dọ̀ ṣàwo, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀ nínú Yorùbá Nation movement. Ẹ̀tọ́ wa là ń jà fún, and then ẹ̀tọ́ náà tí à ń jà fún, lágbára Elédùmarè, ẹ̀tọ́ náà ó máa kàn wá lọ́wọ́. Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation òun ló lè ṣe. A ò ní rí jù báyìí lọ, èèyàn wa, lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu, àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá ní a máa bọ̀, òun là ní dé bá o. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.